Hi guys, welcome back to another hot gist, guys. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video, guys. And if you have not subscribed, what are you waiting for? Subscribe so that you will not miss any updates about the celebrities. And don't also forget to click the notification bell so that you will be notified anytime I upload a new video. So guys, let's get into the video. Finally, my people, Oduduwa youth don finally join hand together, take their rally to Abeokuta, my people, to make sure say all the Fulani wey be say e dey disturb them for Yoruba land, dem don finally join hand together to make sure say all the Fulani, make dem go back to their own state. Because this one now, Oduduwa youth dey let us dey understand say no going back na im be Oduduwa, my people. Say Yoruba people must go on their own. And now dem don carry their Yoruba awareness go Abeokuta, start their rally. Say nobody go fit stop them for this campaign, my people. My people, make I leave una, make una watch the video, make una see the way Yoruba people start to dey take their step to make sure say they collect their Oduduwa, my people.
Ẹ káàsán lẹ́ẹ̀kan sí Koiki Media, bringing the world closer to your doorsteps. Ìlú Abẹ́òkúta la wà fún Abẹ́òkúta mega rally. A ti dé sí ibi báyìí ná.
Ọ̀tá Yorùbá wẹ̀yìn rẹ wò, bá a bá lọ́mọ ogun bá ọba ní. Gbogbo ọ̀rọ̀ tá a ti bá bọ̀ látẹ̀kọ́ tá a wí pé tani sójà lójú ìbọn sakatu. Wọ́n rò pé àwàdà lásán ni, àmọ́ kò ní àwàdà.
Ẹ jẹ́ ká sọ̀kalẹ̀. Kí ló dé tó kí ni nǹkan tó ń wò tó fi káwọn ọmọ yẹn lọ sẹ́léwé lọ?
Tí mo sọ fún wọn nìyẹn. Ẹ jẹ́ àgbàjọ máa lọ sẹ́léwé lọ.
Yorùbá Nation, Eléwé Ẹran là ń lọ báyìí. À ń lọ Eléwé Ẹran ni. Ó yẹ lọ yípo wá. Ẹ lọ yípo wá fún wa. Ó yẹ kọjú wọn.
Ọgbọ́dọ̀ délé kú ni o.
Ẹ jẹ́ kí mọ́tò mú un.
Parí rally báwo? Parí rally báwo?
Ẹbí láti tẹ̀lé wọn pọ̀ ní. Ẹ̀yin tẹ́ bá wọn broadcast, ẹ máa share.
Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ.
Wait, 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 one house. Hello, please, one house.
Ọ̀gá ọlọ́pàá ti pè wá gan sí.
The DPO of the station has come for hold on.
Yorùbá Nation, ẹ mọ̀ pé nǹkan tí a bá fẹ́ làwọn bá yín fẹ́. Tí ò bá sẹ́yìn kò sáwọn náà o. Ẹ mọ̀ pé ẹ̀yin ló ń ṣe àwọn òṣìṣẹ́ tó ń ṣe wọ́n. Nítorí kékeré ń bẹ̀rẹ̀ ọmọ àti bá ọ̀gá ọ̀gá sọ̀rọ̀ ìṣojú àwọn ọmọ síkà. Àti bá àwọn ìṣèlú náà ní ìṣẹ̀lẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀
Lọ síbẹ̀ báyìí.
Wọ́n sọ pé wọ́n mú àwọn èèyàn wa kan. A dẹ̀ fẹ́ dé àgọ́ ọlọ́pàá tó wà ní Eléwé Ẹran báyìí báyìí. A fẹ́ dé ibẹ̀ láti lọ gba àwọn èèyàn wa sílẹ̀. Wọ́n ní ìkọ́ èkó ejò lẹ́sẹ̀. Police station Eléwé Ẹran òun là ń lọ báyìí.
Ṣé lọ ṣe láì dájẹ́?
Mo ṣẹ̀ wọ́n sí.
Ẹ̀ka mo ti wà ní ìbàyìí. Ṣé mo lọ́wọ́ tẹ̀lé wọn láti Ìbàdàn?
Mo ti pé kílẹ̀ láti òun náà ó yẹ fóun náà ti dé. Àjọ ń bọ̀ náà ní mọ́tò wọn náà fún breakdown.
Wọ́n jẹ́ ká dá ìyàwó àwọn iṣẹ́ tá à ń ṣe yẹn, jẹ́ ká wò ó.
Ẹ tẹ́ bá broadcast, ẹ máa share. For those of you that doesn't use Facebook, you can also join the YouTube. À ń lọ sí police station Eléwé Ẹran báyìí báyìí. Koiki Media, bringing the work closer to your doorsteps.
Kí ló dé? Gẹ́gẹ́ wa là ń ṣe tiwa. Kí ló dé tán máa disturb wa? Anybody jà, kò sí jà, kò sásọ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹnu wa. Kò sí jà, kò sásọ̀. Ṣámà.
No be joke o. Ẹ pàṣẹ mọ́tò. Ẹ jẹ́ wá lo bíbá, ẹ jẹ́ ń lo bí. Mo ń record náà, ẹ máa lè mọ́.
Irọ́, ẹ jẹ́ ká jọ lọ papọ̀, ẹ jẹ́ ká jọ lọ papọ̀.
Kí ló ń ṣe báyìí? Mo ń record náà.
Ẹ jẹ́ ká lọ sí ilé lọ. Ẹni sùúrù ẹ, wọ́n fẹ́ wọlé. Wọ́n fẹ́ wọlé. Wọ́n fẹ́ wọlé. Àyẹ̀wò ìbẹ̀rẹ̀.
Mo ń ṣe live ni, ẹ lè sọ pé ṣé mi ní cover àwọn èèyàn ni? Ṣé mi ní cover àwọn èèyàn ni? À ń lọ sí police station Eléwé Ẹran báyìí báyìí.
Yeah, we are going to police station Eleweran, Eleweran no direct. Eleweran no direct.
Ìtòkú lára báyìí, ọdún òkè tó kú lára báyìí.
Praise. Praise, ẹ jẹ́ kó ra rest kìíní. Ẹ jẹ́ nǹkan rest. Ẹ bá mi ẹ ṣe.
Nígbà tá a bá fẹ́ ṣe ọlọ́pàá tó bá bọ́ ta tó bá
Ẹ wo, ẹ wo, ẹ bá mi gáàdì kábíyèsí o, ẹ bá mi gáàdì kábíyèsí o. Irú àwọn bàtà wọn lẹ Yorùbá lélẹ̀, ẹ bá mi gáàdì wọn.
Láti mọ Yorùbá. Láì tí wọ́n ní láti mọ Yorùbá ẹ fẹ́ mọ̀. Láì tí wọ́n ní láti mọ Yorùbá nation ẹ fẹ́ mọ̀. Ilẹ̀ kẹ́rẹ́ ẹ̀kọ́ lọ́kọ́ tó wà.
Gbogbo yé wa.
Don't go you back at all. Ẹ̀jẹ̀ ẹlẹ́kìnní ẹlẹ́kejì ò lè wáyé. Ẹlẹ́kejì ò lè wáyé láíláí. Ibo a máa ń bẹ̀.
Ẹdó ọtí mọ ẹdó. Ẹdó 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 afẹ́tò kọ́fọ̀ ìlọlẹ̀ dúró, ẹ ṣe sùúrù ẹ.
Náà ni ẹjọ́ bọ́ọ̀sì.
Bàbá o.
Ẹ bá mi gáàdì kábíyèsí o.
Ẹ tó lọ bẹ́ẹ̀ ni.
Please, hey, ẹ bá mi gáàdì kábíyèsí o.
Ẹ dúró, ẹ dúró náà kọ́. Ìyẹn kúkú kọ́. Àìjíà.
Ẹ̀yin tí ẹ bá wo broadcast, ẹ máa share. Eléwé ẹran police station. Ẹ jẹ́ kó bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin tí ẹ bá wo broadcast, ẹ máa share. Koiki Media, bring the work closer to your doorstep. Ṣó ti yá?
Excuse me. Is there anybody with telephone among you that is coordinating this rally?
Yes, sir. Yes, sir.
Who is coordinating? Those who are at the back are saying people should move back and turn to Lafenwa.
No, before we can do any rally, we want to.
Ẹ jẹ́ sọ Yorùbá.
Kó nípa lọ ṣe any rally kankan. Àwọn ọlọ́gbà àwọn èèyàn wa tó wà nílé wọn lẹ̀.
Eléwé ẹran là ń lọ báyìí.
Bẹ́ẹ̀ ni sà. Àrípẹ́ ejò. Ẹ̀hẹ́. Eléwé la ń lọ bàbá.
Prince, so tí bá ti wọ, tí bá ti gùn báyìí, màá kọ́ hang ẹ̀ sí. No, ibi màá dúró sí bọ̀, màá hang ẹ̀ sí bí màá lọ báyìí. Ẹ Eléwé Ẹran police station là ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti yá.
A máa débẹ̀ ọ́ fún ọ́lẹ̀ wọn fún ọ́lẹ̀. We are going there.
Police station Eléwé Ẹran là ń lọ báyìí o. À ń sọ fún ọ pé a ò ṣeré, a ò ṣerú. Wọ́n ti ọkọ̀ ṣe lálẹ́ ọkọ̀ tó ti máwọn èèyàn wa.
Ayọ̀lẹ́bí, Ayọ̀lẹ́bí, Ayọ̀lẹ́bí. Ẹni kó bá lára ẹbí. Ẹ ti jẹ́ ká kọ́kọ́ wá pàdé wọn lára ẹbí.
Ṣó ti yá? Sẹ́ni ẹ ti débí.
Wọ́n ní wọ́n mú àwọn bọ́ọ̀sì wa ìjọba.
We are moving to Eléwéẹran now. Eléwéẹran là ń lọ báyìí. Ẹ Bíbélì gan máa ń sọ pé affliction shall not rise the second time. Ah, ah, wọ́n ti kọ́kọ́ mú wọn lẹ́lẹ́kìnní ní first rally in Ṣàgámù, wọ́n tún máa wọ èèyàn wá sí i. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Ẹ̀dọ́ ẹ̀dọ́ ẹ̀dọ́, hello. Dada dúró, dada dúró. Mo wà ní mọ́tò mọ́, máa pè mí sí, máa pè mí sí orí olórí wa báyìí.
Ó yá bọ̀. Ó yá, ó yá, yá, kálẹ̀ kálẹ̀ kálẹ̀, mú fẹ́ ká mú fẹ́ ká mú.
Wọ́n ro èmi jàre. Wọ́n ro èmi. Ẹ̀yin tẹ́ bá wo broadcast, ẹ máa share. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kí ló sọ? Scam ni. Scam ni owó.
A ò lè máa ṣe peaceful rally kí wọ́n máa arrest àwọn èèyàn wa. It's not possible. It's not supposed to be. We can't be having peaceful rally and our people are being arrested every time. Now, to Eléwéẹran. Move it. Koiki Media, bringing the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé anywhere, any day, anyhow, ibẹ̀ la máa wà gbogbo ìgbà.
Orí bíríjì náà, lórí bíríjì náà ní bá torí ẹ̀ lọ.
Ẹ máa share broadcast ẹ̀yin tí ẹ bá ń wò ó. Police station Eléwéẹran là ń lọ báyìí.
Love the bridge, love the bridge.
Wọ́n ní wọ́n ti release àwọn èèyàn wa, but we are not sure. A dẹ̀ fẹ́ kí n tó ṣẹlẹ̀ the other time ní Ṣàgámù kó repeat ara ẹ̀ ní ibi báyìí again, so we are going there to confirm.
Hey, move it now. Move it, move it. Move it. Yorùbá nation.
No going back.
Yorùbá nation.
No going back. No going back. A ò ṣeré, a ò ṣẹrú mọ́, òmìnira ara wa la fẹ́. And we are saying it, we want our freedom, we want our right. And we know Nigerian government is not going to do it with us easily. Àwa náà a ò ṣeré.
Yorùbá nation.
Yes, we are having a peaceful rally here.
Leave this place.
Yorùbá nation. Yorùbá nation.
Mo mú tripod, mo mú kinní kí n tún máa gba. Prince, ẹ má gbàgbé mo wà, ẹ má yẹ kó pọ̀ mí o.
Kóró tó nà.
Ọ̀gbẹ́ni, ó yẹ kó fẹ́ tẹ́ o.
Ó lè gbọ́dọ̀ kú jẹ́. Ọlọ́run tó lọ́kùnrin náà ó yà wèrè sá. Where is for your pocket? Ayé wa bàjẹ́ pé bó ṣe wá sálọ yẹn ni.
Ẹ máa share broadcast yìí, a ò ṣẹ́rú mọ́.
Ẹgbẹ́ Yorùbá ò gbọ́dọ̀ balẹ̀ ẹgbẹ́. Ẹgbẹ́ Odùduwà ò gbọ́dọ̀ balẹ̀.
One lane, one lane.
Ẹgbẹ́ Yorùbá ò
One lane, one lane. One lane, one lane. One lane. One lane, one lane. One lane. One lane. One lane, one lane. One lane, one lane.
Ẹgbẹ́ Odùduwà ò gbọ́dọ̀ balẹ̀. Ẹgbẹ́ Odùduwà ò gbọ́dọ̀ balẹ̀. Ẹgbẹ́ Odùduwà ò gbọ́dọ̀ balẹ̀. Ẹgbẹ́ Odùduwà ò gbọ́dọ̀
Káwọn èèyàn lè mọ̀ pé we are going in convoy. Ṣé rí báyẹn, we are going in convoy. A ò fira wálẹ̀, ẹnu wa kò.
Ẹgbẹ́ Odùduwà ò gbọ́dọ̀ balẹ̀. Ẹgbẹ́ Yorùbá ò gbọ́dọ̀ balẹ̀. Ẹgbẹ́ Yorùbá ò gbọ́dọ̀ balẹ̀. Ẹgbẹ́ Odùduwà ò gbọ́dọ̀ balẹ̀.
Wàá ṣẹlẹ́yà.
Ẹ jẹ́ kó jọ wò, ó máa tẹ̀ mí.
Wàhálà tí ó bá tó sọ́nà bíbà, ẹ máa yàgbẹ́ máa tọ̀.
Ó yẹ ká dúró ká ká tẹ̀mù. Ó yẹ ká dúró Ẹ jẹ́ ká ká tẹ̀mù
Ẹgbẹ́ kan tẹ̀, ẹgbẹ́ kan tẹ̀, ẹgbẹ́ kan tẹ̀, ẹgbẹ́ kan tẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Kiri kàkà, kiri kàkà. Kiri kìkiri kàkà. Yorùbá ò gbọ́dọ̀ balẹ̀ o. Ẹgbẹ́ Yorùbá ò gbọ́dọ̀ balẹ̀. Ẹgbẹ́ Odùduwà ò gbọ́dọ̀ balẹ̀ o. Ẹgbẹ́ Yorùbá ò gbọ́dọ̀.
Ẹ máa share broadcast yìí. Police station Eléwéẹran là ń lọ báyìí. Ṣé ti rí? Our people are talented. We have professional bikers.
Freedom! Freedom! The freedom! The freedom!
No going back. A ò ṣeré, a ò ṣerú, òmìnira ara wa la fẹ́.
Ọ̀run sọmọ Yorùbá ẹ̀bí lẹ́yìn tó ràn kan lọ́rọ̀ ẹ̀kan ní ìsìn ọ̀nà lè jù láàrin tó ràn kan lọ́rọ̀ ẹ̀kan ní ìsìn ẹ̀rọ lè jù láàrin tó wà láàrin gọ̀gọ̀ ọ̀nà lè jù wọ́n lọ ṣerú ẹ̀ mọ́ ọgbẹ́ni ayé píkó wọ́n lọ ṣerú ẹ̀ mọ́ o.
Ẹ máa share, ẹ share, share, let this broadcast reach as many as possible people.
Kò sí wàhálà, ibẹ̀ là ń lọ yìí. Wọ́n ń bọ̀, wọ́n ti bọ̀. Ẹ ká dúró dè wọ́n, ẹ ká dúró dè wọ́n díẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ dúró díẹ̀, ẹ dúró díẹ̀. Ẹ dúró, àwọn èèyàn sì pọ̀ lẹ́yìn gan. Wọ́n ti súnmọ́ bí wọ́n ti súnmọ́ bí.
Oya, oya, move on. Roll it, roll it.
Táwọn èèyàn sì wà lẹ́yìn ni. Wọ́n lè, wọ́n lè, wọ́n lè, wọ́n lè, wọ́n lè. Wọ́n lè.